Ó mà ṣe o, lébìrà méjì kú sínú kànga nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọkùnrin méjì tí wọ́n ń ṣiṣẹ́ lébìrà níbi ilé kan eléyìí tí wọ́n ń kọ́ lọ́wọ́ níwájú gáràjì Iléṣà nílùú Ilé-Ifẹ̀ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn tí wọ́n sì pàdé ikú òjijì ní nǹkan bíi aago 1 ọ̀sán kọjá ìṣẹ́jú 10 ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ burúkú náà ṣẹlẹ̀. Ìfami eléyìí tí wọ́n ń lò láti fa omi nínú kànga tó jìn tí eléyìí tí wọ́n ti fi ń ṣiṣẹ́ náà, òun ni a gbọ́ pé ìfami ọ̀hún já tí ẹnì kejì sì wọnú kànga láti mú ìfami náà jáde, ṣùgbọ́n lójijì arákùnrin ọ̀hún ó ré sínú omi tí ó pọ̀ nínú kànga tí ò sì lè jáde mọ́ ní ẹnì kejì náà bá wọlé láti yọ ọ́ síta. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, a gbọ́ pé àwọn méjèèjì pàdánù ẹ̀mí wọn níbẹ̀ kó tó di pé wọ́n pe àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ara ẹni ní ààbò ìlú Civil Defence tó wà ní ìlú Ilé-Ifẹ̀ láti wá yọ wọ́n jáde pẹ̀lú iléeṣẹ́ panápaná. Bàbá àgbàlagbà kan tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ tí ò fẹ́ ká dárúkọ òun, gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní ẹni ẹ̀kejì tó wọnú kànga yìí yẹ kó mọ̀ pé òun yẹ kó wọ ọbẹ̀, ó yẹ kó wá àwọn tó jẹ́ ọ̀gá àtàwọn tó jọ ń ṣiṣẹ́, wọ́n á fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ náà ní kó tó di pé òun náà wọnú ẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.